Shittu, ó ti wà tó ti ń ṣaburú tipẹ́tipẹ́ kí Tani Olohun tó dé. Ok, ẹ hold on, a dẹ̀ ti gbọ́ pé ẹ fẹ́ hold on, but ẹ sọ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ hold on yìí, ẹ fẹ́ máa fi praise tout yìí ni now. This tout is giving you money and you are praising him and you want us to hold on. Mo gbọ́ pé olóò sá fún case, òun sá fún case because you defamed me, you have a case with me and you are nowhere to be found. Olóò sá fún case, go to the station and tell them you are pure, you can walk around sincerely. Ẹ̀sìn tí wàá ṣe, ó ń ṣe warm up lọ́wọ́ ni. Ẹlòmíì akúrí ni wọ́n. Kódà tẹ́ bá lanu ọpọlọ wọn báyìí, tẹ́ bá kó ọ̀rọ̀ sí pé báyìí ló ṣe ẹkọ́rọ̀ yẹn rí, Ọlọ́run ní jẹ́ kó yé wọn nítorí pé akúrí ni wọ́n, á fún wọn ní làákàyè. Wọ́n wá jẹ́ ká gbàgbé ìpìlẹ̀. Mo wá rí táwọn àáfàá kan jáde pé ẹ má jà bára wa jà, ẹ má jà, kán má sọ pé àwọn oníṣẹ̀ṣe ló ń ṣe wá, ẹ jẹ́ àkọ́kọ́ mójútó Ta lọ́lọ́run mọ́ná really. And this is so unlike me, but there are things tó yẹ ká mójútó tá à ń overlook nínú ẹ̀sìn, tá dẹ̀ padà ṣe àkóbá fún wa ní ọjọ́ iwájú. Tẹ bá rí nǹkan tó ń ṣẹlẹ̀ lórí mídíà lénìí, ẹ rí i pé ó ti fẹ́ máa di ọ̀rọ̀ ẹ̀sìn. Tí ìjà ẹ̀sìn bá dẹ̀ ti ń ṣẹlẹ̀ láyé, kò í kí ń mú peace wá sí inú ìlú. A ní àwọn àáfàá wa tí wọ́n pọ̀ lórí social media. Nínú wọn ni Sheikh Muhammad Taofik Akeugbagold wa, kọ́lọ́ máa ṣàìṣe dáadáa fún wọn. Nínú àwọn tó ń preach àlàáfíà ni pé ẹ gbà àlàáfíà láàyè, ẹ gbà àlàáfíà láàyè, nítorí pé mùsùlùmí tó bá nígbàgbọ́ pé ọba Ọlọ́run tó dá òun, ó níkápá láti ṣe gbogbo ayé ní mùsùlùmí, kò dẹ̀ ṣe bẹ́ẹ̀ nítorí ìdí kan àti kejì. Kí ni ó wàá mú wọ tí Ọlọ́run ọba dá ó wàá sọ pé ò ní bẹ́lẹ́sìn Kìrìsìtẹ́nì, ò ní bóníṣẹ̀ṣe, ò ní bá wọn ṣe? Ọlọ́run ní nígbà tí wọn bá ti bá yín jà, ẹ̀yin náà bá wọn gbé ìgbésí ayé àlàáfíà. Àwa rí bó ṣe ń lọ láàrin Ta lọ́lọ́run, gbogbo wa náà la mọ̀ bí sítórì ẹ̀ ṣe jẹ́ tán mú. Ó dẹ̀ ní bọ̀bọ̀ kan. Ìtàn ò kí ń tán o, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ fi ọwọ́ bo ìtàn mọ́lẹ̀, ìtàn nìtàn á máa jẹ́. Saheed Shittu, ó ti wà tó ti ń ṣaburú tipẹ́tipẹ́ kí Tani Olohun tó dé. Tani Olohun dẹ̀ dé ní, alhamdulillahi, wọ́n capture rẹ̀ nítorí pé èmi believe pé wọ́n tètè capture Ta lọ́lọ́run gan ni nítorí pé Ọlọ́run fẹ́ràn rẹ̀. Ẹ má wàá jẹ́ ká gbàgbé ìpìlẹ̀. Mo wá rí táwọn àáfàá kan jáde pé ẹ má jà bára wa jà, ẹ má jà, kán má sọ pé àwọn oníṣẹ̀ṣe ló ń ṣe wá, ẹ jẹ́ àkọ́kọ́ mójútó Ta lọ́lọ́run mọ́ná really. Gbogbo wa la fẹ́ kálàáfíà jọba, kò dẹ̀ sẹ́ni tó ready àti bá anybody jà, ṣùgbọ́n nǹkan tó bá jọ nǹkan la máa fi ń wé nǹkan. Nǹkan tí ò bá jọ nǹkan tá a bá fi wé nǹkan yóò jẹ̀ dànù lẹ́gbẹ̀ẹ́ nǹkan ni. Nínú ẹ̀ náà láti rí àwọn àáfàá wa. In fact, the reason tí mo ṣe ń ṣe fídíò yìí ni pé ẹ̀ ń fún àwa youths, like ẹ̀ ń fún àwọn youths ní ìlànà tó máa rìn nínú Islam. Ṣẹ́rí àkọ́kọ́ náà, àmọ́ ṣe Islam báyìí báyìí ni kò ṣe ṣe Islam, a fi ń pọ́nra wa lé ni. Islam is by heart. Ọlọ́run ló dẹ̀ mọ ẹni tó ń sin òun. O ò ní ṣe torí pé nìkan ṣe Islam báyìí kó lọ́lọ́ máa fìyà ẹ̀ jẹ́. Ìwọ ń judge according to your thinking, kò kan Ọlọ́run. Bó ṣe rí nǹkan tẹ́ wá ń ṣe inú ẹ̀sìn sìn, ẹ fi ń lé examples fáwọn youth bẹ́ẹ̀ ṣe fẹ́ káwọn náà ṣayé ni. Ó nínú WhatsApp group kan tá a wà, àwọn upcoming stars, àwọn stars tó ṣàjẹ́ youth, àwa mùsùlùmí ni tá jẹ́ youth, tá dẹ̀ ń kẹ́kọ̀ọ́ ẹ̀sìn bẹ̀. Àwa ń gbọ́ pé dídé tí Saheed Shittu ti padà dé sí Nàìjíríà, ó ready àti máa fowó bribe everybody láti cover up mess ẹ̀, which is not supposed to be. Automatically, ẹ̀ ń sọ fáwọn youth ni pé ẹni tó bá ti ní owó, ẹni táṣìírí ẹ̀ bá ti bò, tó bá ti lè náwó, kò sí gbogbo ẹ̀ṣẹ̀ tí ì bá ṣe, ẹ ní kà á sí lọ́rùn nìyẹn. Wọn bá mú bàbá yín ròyìn, wọn bá bà yín lórúkọ jẹ́, wọn bá bà yín láyé jẹ́, wọn bá bà business yín jẹ́, tó bá ṣáà ti dé, tó bá ti mú token wá, ẹ ti yọ̀ǹda ẹ̀ náà ni. Mo wá rí fídíò kan tán gbé wá sínú group Táfà Àríbidésí ti ń kí Saheed tó ti ń sà nítorí èlò. So example tẹ́ ń lè ń sìn ni pé anybody can tarnish your image, anybody can do whatever they want in as much as they will come back and give you money. Àtọ́tàláyé ti dáyé làwọn oníṣẹ̀ṣe á ti máa sọ̀rọ̀ yín. So ẹ má torí kí ẹ àwọn oníṣẹ̀ṣe wá sọ pé àwọn làwọn ń sà sí wọn. Ṣáwọn oníṣẹ̀ṣe ṣẹ́yìn believe pé wọ́n ń sà mọ́ yín ni? Ṣọ́ ń ṣà sí yín ni? Is that what we are talking about? We all know what is right. Why do we continue to cover it up with lies? Ànáfà Àríbidésí àti gbogbo ẹni tí bọ̀bọ̀ Saheed Shittu yìí bá tún máa fún lówó, ẹ̀tọ́ yín ló ń fún yín o, àfi tẹ́ ẹ̀ bá sí nínú àwọn ẹni tó bú lókù. Gbogbo wa la mọ̀ story bọ̀bọ̀ yìí náà. Ilé tó bá ń tò, tí ilé bá ń tò, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà. Ọmọ àlè àárín yín ti ń yọrí sókè o. Kò dẹ̀ sí nǹkan tí àṣà ìtàn máa ń ṣe láwùjọ àwọn olóríire ju kó báyé wọn jẹ́. So whatever tó bá wò bóyá ó fún mi, ẹ ṣe bó ti bú mi, ẹ tó ti bú mi tó nǹkan, ẹ̀tọ́ ẹ ló ń fi lé ẹ lọ́wọ́, nítorí pé tí ò bá bu yín gbà yẹn, kò ní rí àwọn owó yẹn gádà. I'm telling you this fact. I'm telling you this fact. Ẹ̀yin tó ń bú nígbà yẹn ló fi ń gádà owó yẹn. Kò wá ṣe pé ó máa fún yín lówó yẹn lénìí, ẹ máa máa kí, ẹ máa máa kí pé à, that is in the past. It might be in the past, but story, history máa débẹ̀ lọ́jọ́ kan. That is what I want you all to know. Àníwọ́ tó dúró lórí pé à, ṣebí kò bu ẹ rí, kò parọ́ mọ́ ẹ rí, kò tarnish image ẹ rí, rántí hadith Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì ní a lè pe ẹnìkankan yín ní mùsùlùmí o tẹ́ ẹ bá fẹ́ràn fún ọmọ ìyá yín nǹkan tẹ́ ṣe kí ni nǹkan tẹ́ fẹ́ràn fúnra yín. So èní la rí tẹ́ni tó délé ní ìlà rí, ẹlòmíín tún ń bọ̀, nítorí pé nǹkan tẹ́ ń jẹ́ kó yé wá sìn, ó ti wà glaring, ó ti wà obvious that you can do whatever you want in as much as you will come back and start paying us. Ẹ fura o, ẹ fura o, ẹ fura o. Mo wá ń sọ fẹ́yìn ọ̀dọ́ pé ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín, because nítorí yín ni mo ṣe ń ṣe fídíò yìí. Ọlọ́run ọba ò ní pé ká má pèpè sójú ọ̀nà tọ́lọ́run. Wàlọ́ọ̀hì, Ọlọ́run ọba ò sọ pé ká má ṣẹ̀sìn, ṣùgbọ́n bí Ọlọ́run bá ṣe ní pé ká ṣe ó ló yàtọ̀ sí bí bọ̀bọ́ yìí ṣe ń ṣe, because kí ló mọ̀ nípa nǹkan tó fẹ́ ṣe yẹn gan? He was just doing it for monetary sake. Báwo ló ṣe máa ló fẹ́ ṣe tọ́lọ́run tó máa monetize page ẹ̀? Gbogbo alámọ̀ nǹkan tó ń pè monetization, ó máa jẹ́ kó ṣe nǹkan tó fẹ́ ṣe. Nígbà tí nǹkan téèyàn bá dẹ̀ ń jẹ tó bá ti tán, nǹkan téèyàn ò fẹ́ jẹ òun náà ni ó padà mọ́ jẹ. Ọlọ́run ní ud'u ila sabili rabbika bil hikmati wa maw'izatil hasana. Ọlọ́run ní ẹ pèpè sí ojú ọ̀nà èmi Ọlọ́run ọba. Ẹ pèpè sójú ọ̀nà èmi Ọlọ́run ọba pẹ̀lú kíni? Pẹ̀lú hikma, pẹ̀lú làákàyè àti wáàsí tó dáa. Ṣẹrẹ́ lòmíì, akúrí ni wọ́n. Kódà tẹ́ bá lanu ọpọlọ wọn báyìí, tẹ́ bá kó ọ̀rọ̀ sí pé báyìí ló ṣe ẹ kọ́rọ̀ yẹn rí, Ọlọ́run ò ní jẹ́ kó yé wọn, nítorí pé akúrí ni wọ́n, á fún wọn ní làákàyè. So tí mo bá sọ̀rọ̀ mi láti ní dọ̀la, tẹ́ bá rí tí ò yẹ lòmíì, ẹ gbà pé nínú àwọn akúrí làákàyè akànwò pọ̀ kọ́mọ̀ ni ẹni tó bá wọn Ọlọ́run lọ́lọ́run máa ń fún. Kò í kí ń ṣe gbogbo èèyàn ni Ọlọ́run máa ń fún, àti oníṣẹ̀ṣe àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí. Àwa tá a máa rẹ́ máa rẹ́ títí tí àlùkìyámọ̀ máa fi dé. Àwọn tí ò ní rẹ́ wọn ò ní rẹ́. There is nothing you want to do about it. So tẹ́ bá wá ń sọ pé à, ẹ má jẹ́ ká jà ń sìn yín, ẹ jẹ́ ká hold on sìn yín nítorí ìjà àwọn oníṣẹ̀ṣe, really? Okay, ẹ hold on. A dẹ̀ ti gbọ́ pé ẹ fẹ́ hold on, but ẹ sọ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ hold on yìí, ẹ fẹ́ máa fi praise tout yìí ni now. This tout is giving you money and you are praising him and you want us to hold on. Mo gbọ́ pé olóò sá fún case, òun sá fún case because you defamed me, you have a case with me and you are nowhere to be found. Olóò sá fún case. Go to the station and tell them you are pure, you can walk around sincerely. Ẹ̀sìn tí wàá ṣe, ó ń ṣe warm up lọ́wọ́ ni, àfi tí ò bá sí Ọlọ́run. Ẹ̀yin àáfà, aṣíwájú ẹ̀sìn nìyí o. Ọlọ́run tó dẹ̀ place kálukú yín síbi tó fi yín sí, it is for a reason. The youth are watching.
The youths are watching. Tẹ́ bá wò pé okay, you can just do some wúrúwúrú to the answer, kẹ́ ẹ kó gbá wọlé, ọ̀la ò béèrè. Kọ́là yẹn tó wá dé, mo understand pé ẹ̀rọ á máa bẹ lòmíì pé ẹni tó máa ń báyàn lórúkọ jẹ́, gbogbo ohun téèyàn ò ṣe yóò kàn pápọ̀, yóò parọ́ mọ́yàn, tírọ́ yóò wá jọ tèèyàn. Ṣó dín nǹkan kan kù nínú ọlá ẹ̀ níwájú Ọlọ́run? Tó o bá lè sòótọ́, àní dandan kẹ́ jáde wá sòótọ́ torí ẹ̀rù ń bà yín. Ṣùgbọ́n ẹ dúró lẹ́gbẹ̀ẹ́ kẹ́búyẹ́, lẹ́gbẹ̀ẹ́ kẹ́lẹ́bù, àìbá lọ ṣe ń pè lẹ́gbẹ̀ẹ́ kẹ́jẹ́bú. Ẹ rọra dúró sórí ọwọ́ yín, ẹ má yín débi tí àwọn ọ̀dọ́ tó ń bọ̀ lẹ́yìn ó padà wá rí i pé à nǹkan gidi ni Saheed Shittu ń ṣe, nǹkan táwa náà lè padà ṣe lọ́jọ́ ọ̀la ni. Because bí ọlọ́ọ̀bá ṣe ní kán pèpè sẹ́sìn kọ́ nìyẹn. You all know the truth. If you cannot say the truth, please be on your lane. You are confusing us. You are convincing and confusing us. Be on your lane, nítorí pé ìpadàbọ̀ ẹkùn, ẹ̀rù ò bá ajá o.